Bọ̀dá mi ló ṣe sábàbí aburú tí wọ́n fi gé ọwọ́ mi yìí. Ń tẹnubọnú oúnjẹ bí ewúrẹ́ ni.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé. Arákùnrin tí ó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ rí i pé kò ní ọwọ́ méjèèjì. Tá bá sì tún wo ẹsẹ̀ rẹ̀ náà, ẹsẹ̀ rẹ̀ méjèèjì náà ti ń jẹrà. So ó ní àwọn àlàkọjá kan tó ṣàlàyé pé òun ti là kọjá tó fà á tí ẹsẹ̀ yìí fi rí báyìí. Ó ti ṣàlàyé lóríṣiríṣi bí ohun tó fà á tí wọ́n fi gé ọwọ́ rẹ̀. So mo fẹ́ kí á tẹ̀lé ká gbọ́ àlàyé tó ṣe nípa ohun tó fà á tí wọ́n fi gé ọwọ́ rẹ̀. Bákan náà, ó ní wọ́n fẹ́ gé ẹsẹ̀ òun, ṣùgbọ́n wọ́n ní kó má gé látàrí àwọn reasons kan. So, lẹ́yìn náà, ó tún wá ṣàlàyé pé ẹnìkan bóyá jàǹbá kan tó ṣòun lẹ́yìn rẹ̀. Kí lorúkọ rẹ?
Orúkọ mi ni Gbọ́lágadé Lawrence Àgbà Paul.
Báwo ni ọwọ́ yìí ṣe jẹ́? Kí ló ṣe ń bẹ̀?
Bọ̀dá mi ló ṣe sábàbí aburú tí wọ́n fi gé ọwọ́ mi yìí.
Báwo ni ó ṣe ṣẹlẹ̀? Kí lẹ ṣe fúnra yín? Kí ló fà?
A ṣe nǹkan kan fúnra wa, ń báyàwó wọn sùn, sì bọ́mọ wọn sùn. Mo lọ sọ́dọ̀ wọn, mo lọ bẹ̀ wọ́n wò ní pé kí n lọ kí wọn. Wọ́n sì lọ ra oògùn kan fún mi ní hospital. Wọ́n sì bi mí láwọn béèrè wípé ṣé mo máa ń fa gbó ni, ṣé mo máa ń fa kólòsì ni? Mo lé mi fa kólòsì. Wọ́n dẹ̀ gbóògùn yẹn fún wa. Wọ́n lóṣù kan ni màá fi lò ó. Mo sì lò ó fún bí ọ̀sẹ̀ 3. Nígbà tí mo wá lò ó fọ́sẹ̀ 3, èmi sá wá sẹ́yìn. Nígbà tí mo sá wá sẹ́yìn, wọ́n wá fipá mú mi padà. Wọ́n mú mi lọ Ṣakí. Nígbà wọ́n mú mi lọ Ṣakí, bọ̀dá mi wọ́n so mí lókùn lọ́wọ́ àtẹsẹ̀ lọ́jọ́ Jímọ̀. Ọjọ́ Thursday ni mo wálé, ni mo sá wálé. Nígbà tó dọjọ́ Jímọ̀, wọ́n so mí ní okùn ní ọwọ́ àti ẹsẹ̀ tó le gidigidi gan. Wọ́n gbé mi lọ church. Nígbà tí wọ́n gbé mi lọ church, ọwọ́ yẹn ẹ̀jẹ̀ ò rí bí supply. Nígbà tẹ́jẹ̀ ò rí bí supply, gbogbo tó ti yí mọ́ mi lẹ́nu, mo nídìí omi. Nígbà wọ́n rí pé ń da church rú tí gbogbo àwọn yẹn ń sunkún pé kí wọ́n tú mi, wọ́n gbé mi lọlé. Nígbà tí wọ́n gbé mi lọlé, wọ́n lọ tì mí mọ́bì kan. Ibi tí wọ́n tì mí mọ́ yẹn, ibẹ̀ ní tí ń dọ́gbọ́n fa omi nínú tọ́lẹ́ẹ̀tì tí mò ń mu. Ni wọ́n tó wá okùn kan, wọ́n fi dè mí lẹ́yìn kí n má bàa lè lọ nínú tọ́lẹ́ẹ̀tì yẹn mọ́. Nígbà wọ́n ṣe bẹ́ẹ̀, ó wá pọ̀jọ́ 3, wọ́n wá tú mi lẹ̀, wọ́n bá ń fún mi lóúnjẹ. Wọ́n rí pé ọwọ́ mi ti bàjẹ́, pé àwọn ti ba ayé mi jẹ́. Àwọn náà bá ń sunkún, wọ́n bá ń wá find solution káàkiri.
Ibi tó ti ń wá ọ̀nà àbáyọ yẹn, àwọn ìgbésẹ̀ wo ni wọ́n gbé?
Wọ́n kàn ń wò pé bóyá àwọn máa rí tọ́jú. Wọ́n lọ pé dókítà abẹ́lé kan wá. Òun ní ń tọ́jú mi, tí ń fún mi lábẹ́rẹ́, tí ń bá mi tọ́jú ọwọ́ yẹn. Nígbà wọ́n rí pé ọ̀fẹ́ gbà mọ́, wọ́n gbé mi jáde. Nígbà wọ́n gbé mi jáde, wọ́n gbé mi lọ hospital kan. Àwọn dókítà ọbẹ̀ wọ́n ń ṣépè fẹ́ni tó ṣe mí bẹ́ẹ̀. Láti bẹ̀, àwọn family ò gbà mọ́ láti ilé pé nǹkan tó bá tiẹ̀ sọ mọ́ àwọn gan, bí bá tiẹ̀ ń yàgbẹ́ tàbí bá yẹ pé okùn náà lẹ fi so lọ́wọ́, ẹ máa gbé bọ̀ wá sẹ́yìn káwọn kọ́kọ́ rí iná. Nígbà wọ́n gbé mi dé sẹ́yìn tí gbogbo àwọn family rí mi, gbogbo àwọn yẹn bú ẹkún. Wọ́n sá gbé mi lọ Fádọ́ọ̀kì. Bàbá Fádọ́ọ̀kì ò jẹ́wọ́ fún wa pé àwọn gọwọ́ mi. Wọ́n kọ́kọ́ tọ́jú rẹ̀, wọ́n ki bàbá gọ́ọ̀sì bọnú rẹ̀. Nígbà wọ́n ki gọ́ọ̀sì bọnú rẹ̀ tó wọnú rẹ̀, wọ́n ń pàṣẹ, wọ́n ní yóò sàn. Ó sá tó bí ọ̀sẹ̀ kan, bàbá Fádọ́ọ̀kì wá, wọ́n láwọn ò gé ni. Wọ́n sì gé eléyìí, eléyìí tètè sàn. Nígbà tó tó bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, nígbà wọ́n tó bí ọ̀sẹ̀ 3, wọ́n wá, wọ́n ní màmá, ọwọ́ ẹlẹ́ẹ̀kejì náà ti bàjẹ́ o. Àwọn ó ṣe báwọn ti ṣe tẹ́lẹ̀kejì ni. Ẹ wá ṣe, ó sì dalé ọjọ́ ní, wọ́n sì gé òun náà. Eléyìí wá ń ro mí mọ́júmọ́ tí ń lè sùn. Nígbà tí ń lè sùn, gbogbo àwọn yẹn ń bẹ̀ mí, wọ́n ń fún mi lábẹ́rẹ́ pain relief. Nígbà tí wọ́n fún mi lábẹ́rẹ́ pain relief, ń gbádùn ayé mi mọ́. Tó ọwọ́ yìí wá dùn mí fún àárín oṣù 8. Lòun náà ṣẹ̀ṣẹ̀ sàn báyìí, ní ṣẹ̀ṣẹ̀ fi ń ṣe nǹkan ni mo fi ń gbé pọ́kẹ́tì, mo fi ń dání oúnjẹ, mo fi ń ṣe índómì, mo fi ń ṣe ráìsì. Láti ìgbà yẹn mo ti get ara mi. Ṣùgbọ́n ẹsẹ̀ yìí àtẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì kò tí ì gbádùn tó. Tí ń bá rìn, tí ìrìn yẹn bá ti pọ̀ jù, yóò máa ro mí lákọ ní need láti lọ gba òògùn lọ́dọ̀ àwọn chemist. Tí n bá ti lo òògùn yẹn, ẹsẹ̀ ni ò ní ro mí mọ́. Níbi tí ìgbésí ayé mi parí sí nìyí.
Mi á rọ ọmọ Nàìjíríà láti pé kí ẹsẹ̀ arákùnrin yìí kó tiẹ̀ kọ́kọ́ sanná, torí pé ẹsẹ̀ yẹn ti wú, ó sì ti dàbí ẹni pé ẹ̀hẹ́ ó ń dùn ún. Báwo ló ṣe máa ń jẹun tó bá fẹ́ jẹun? Báwo ló ṣe máa ń ṣe?
Tí n bá fẹ́ jẹun, wọ́n máa ń nù mí tẹ́lẹ̀ ni, àmọ́ ńgbà mo rí i pé ọwọ́ ọlọ́wọ́ yìí yóò yẹn ń tẹnubọnú oúnjẹ bí ewúrẹ́ ni.
Ok, kò ó ní ẹtì ẹ̀yin náà ti gbálàyé tó ṣe ń sìn, kò sọ́wọ́ tó fẹ́ fi máa jẹun. Then ẹsẹ̀ náà tó bá tiẹ̀ tún rẹ́sẹ̀ náà lò, yóò máa rí bóyèjì lò síra wọn. Bóyá ó fẹ́ tábà ni, ó fẹ́ mú gbogbo àwọn nǹkan yẹn. Ok, now ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan lòun ṣe fúnra òun tó jẹ́ pé ó bọ́ sí nira. Fóònù nọ́mbà mi wà ní ojú amóhùnmáwòrán tí à ń wò yìí. So ẹni tó bá ní ìrànlọ́wọ́ láti pé kí ẹsẹ̀ yẹn lè san, so tẹ́sẹ̀ yẹn bá san, ó dàbí ẹni pé yóò tún rọ̀ lọ́rùn díẹ̀. So ẹsẹ̀ yẹn àti lọ́kọ́ láti kọ́kọ́ mójútó bí ẹsẹ̀ yẹn ti fẹ́ san ná. Tẹ́sẹ̀ yẹn bá ti san, mo rò pé àbùṣe ó bùṣe. Ẹ ṣeun tẹ́ ń wò wá o. So àwa tí a bá ti wo fídíò yìí, ẹ jẹ́ kí a bá wa share rẹ̀ kí ó káàkiri bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Fún àwọn tó bá ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wa lórí ẹsẹ̀ rẹ̀, wọ́n pe nọ́mbà tó wà lórí amóhùnmáwòrán wa yẹn, tó wà táwọn yẹn, ká pe nọ́mbà yẹn, torí pé bá ṣe wò wá nísìnyí, ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ méjèèjì yẹn ó ti wú. So gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá mi share fídíò yìí, a máa update ara wa later. Ẹ ṣé, ó dàbọ̀. Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ́sàn owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn tá fojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.